Ó ti kú. Recording audio through USB, yeah. Tó a kú atótónu àwọn ètò wa tá a ṣe lọ recently lórí ọ̀rọ̀ currency swap, eléyìí tó fẹ́ dá yánpọnyánrin lẹ̀ láàrin ìlú, tọ́lọ́run dẹ̀ ti bá wa ṣẹ́gun ẹ̀. Ní báyìí, a kàn fẹ́ sáré fún wa ní àwọn information lórí ètò tó ń lọ lọ́wọ́lọ́wọ́ láàrin nínú òṣèlú lọ́wọ́lọ́wọ́ báyìí. À ń gbọ́ àwọn secret kan pé wọ́n fẹ́ máa send àwọn fake news kan sórí àwọn social media, like bí WhatsApp, bí Facebook, bí Instagram, láti fi attack aṣíwájú. Àwọn nǹkan tí ò ṣẹlẹ̀ kan sọ pé ó ṣẹlẹ̀, léléyìí tó lè fa kí ẹ̀mí ìrẹ̀wẹ̀sì ọkàn kó wá fún àwọn olùdìbò kó tó di ọjọ́ ìbò. Torí ẹ̀ la ṣe sáré wá sórí ìkànnì yìí láti fi tó yín létí pé a ní láti wà very very careful pẹ̀lú àwọn èèyàn wa o, torí ibi tí ọ̀rọ̀ ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀rọ̀ ti débi tí ológun gbé sá lẹ́nìí. Nínú àwọn nǹkan tó ṣẹlẹ̀ ní láwọn churches káàkiri lẹ́nìí, a rí wípé ṣe làwọn pásítọ̀ wọn gan bá wọn sọ̀rọ̀ wípé kí àwọn ọmọ wọn kí wọ́n dìbò fún ẹni tórúkọ rẹ̀ wá láti inú Bíbélì nínú àwọn olùdíje. Ṣé ẹ ti rí pé Mr. Macaroni ti ń sọ wípé kò sí ẹlẹ́yàmẹ̀yà nínú ètò ìṣèlú Nàìjíríà, kó tú dànù? Ẹ̀yàmẹ̀yà wà, ẹ̀yàmẹ̀yà wà. Ìdí tó sì fi wà ní wípé tí ò bá ní sẹ́yàmẹ̀yà, currency swap yìí fi hàn pé ẹ̀yàmẹ̀yà wà. Currency swap yìí ó fi hàn, because nígbà tẹ́nìkan bá lọ ọdún 8 tó tún fẹ́ kí ẹnì kejì tó wá láti ìhà ọ̀dọ̀ títí ẹ kó náà lọ́gbọ́n wọlé, kó náà tó lọ́dún 8 títí yóò wá jẹ́ 16 years, títa àwọn yòókù wà jẹ́ ọdún mélòó? Irú àwọn Ìgbò tí wọ́n àti ẹ̀ tí ì ṣe rárá ńkọ́, kí ni káwọn ó kà? Ẹ wá ní ọ̀sẹ̀ ẹ̀yàmẹ̀yà. Ẹ̀yàmẹ̀yà wà, ẹ̀yàmẹ̀yà kò tí ì sí tó burú tọ̀tún bá ṣe kó sì náà ó ṣe bẹ́ẹ̀ ni, kò sí nǹkan tó burú ńbẹ̀. Ìdí rẹ̀ tí mo ṣe wá sórí platform lẹ́nu láti wá bá yín sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run Ọba, ẹ múra gidi gan, nítorí pé wọ́n ó máa gbé àwọn ìròyìn òfegè, fake news, jáde lórí àwọn ìkànnì lóríṣiríṣi láti fi takò aṣíwájú. Àwọn nǹkan tí ò ṣẹlẹ̀, wọ́n lè ní kẹ́ ẹ send account number yín, pàṣíwájú fẹ́ fowó sínú ẹ̀, ẹ ṣọ́ra fún. Wọ́n lè ní aṣíwájú ṣe kíní kan, wọ́n lè sọ pé wọ́n lè send sórí message pé aṣíwájú lòun ò contest mọ́, pòun ti jùlẹ̀. Oríṣiríṣi ìròyìn irọ́ ó máa wálé, ó máa wáyé lé látẹ̀ní látàlẹ́ yìí lọ, because ẹ wo documentary tí bàbá gbé jáde lórí TVC lánàá, tí TVC display tá a wò nìkan bí around 9 alẹ́ àná lọ́ṣọ́ ẹ̀. Now Channel TV náà máa gbé jáde lálẹ́ ní tó jẹ́ documentary aṣíwájú. Ṣùgbọ́n ṣe la tún gbọ́ underground láàrin òru lẹ́ni níbi tí bàbá ti ń ṣiṣẹ́, ta ti ń ṣètò lọ, à ń rí wípé bí bàbá ṣe move káàkiri, àwọn kan náà move láti gbẹ̀yìn bẹ́bọ jẹ́ fún bàbá. Wọ́n fẹ́ ṣe fake news látòrí TV kan wà tán fẹ́ ń tako bàbá, eléyìí tí wọ́n mú ẹnìkan nínú wọn gbà yẹn tí LASTMA mi ń dárúkọ TV yẹn, tí LASTMA mú kan nínú àwọn agent wọn nígbà yẹn, tẹ́ bá ti rántí ẹ decode ẹ̀ báyẹn. Àwọn yẹn wọ́n fẹ́ máa gbé àwọn fake news jáde látòrí TV yẹn bẹ̀rẹ̀ látàlẹ́ lọ sọ́la láti wọ́n fi takò bàbá títí tí ó fi dijọ́ bò. Afẹ́kẹ́ múra dáadáa. Gbogbo àwọn challenges tẹ́ ẹ máa face nìyí kó tó tó dijọ́ bò bọ̀. Mo fẹ́ kẹ́ ẹ prepare fún, ẹ má jẹ́ kó bá yín lójijì. Mo mọ̀ pé ẹ̀yin tèmi ẹ mèsì ọ̀rọ̀. Tá bá ń sọ pé èèyàn mèsì ọ̀rọ̀, àwọn APC mèsì ọ̀rọ̀, mo mọ̀ wọ́n gan. Kò sí nǹkan tẹ́ fẹ́ fi tákù wọn. Ìdí nìyẹn tó jẹ́ kí n máa tètè sọ̀rọ̀ yín lẹ̀ fún yín so that ẹ lè prepare. They are coming, they will do it, they will start today. So eléyìí tó tún wá jẹ́ pàtàkì jùlọ ńbẹ̀ tó fẹ́ sọ fún yín ni pé ṣe rí ìdí tó jẹ́ kí èmi máa tẹ̀lé aṣíwájú, kì í ṣètorí ẹlẹ́yàmẹ̀yà o, kì í ṣètorí ẹlẹ́yàmẹ̀yà. Nínú àwọn candidate ta kólẹ̀, tábánikà ṣe ní méní méjì mẹ́ta, ẹni tó ń yanrantí jù nínú wọn tèmi mọ̀ òun láṣíwájú. Èmi o, èmi mọ̀, torí ẹ̀ ló jẹ́ kí n tẹ̀lé. Tí mo rí wípé ó ti ní, ó ní master plan dání. Ẹni tó bá fẹ́ ṣètò ìlú gbọ́dọ̀ ní master plan. Tẹ́ bá wo gbogbo interview tí Aṣíwájú grant láìpẹ́ yìí, master plan ló fi ń sọ̀rọ̀ ńbẹ̀, tó fi ń sọ fún lady doctor yẹn pé kó ní sùúrù, pé wọ́n ní sọ gbogbo ẹ̀tàn níbí báyìí, torí àwọn tó jẹ́ counterpart táwọn jọ ń contest, ká máa lọ lo àwọn ilé tó kù, ká máa lọ grab ẹ̀ mú un lọ́wọ́, pé òun ò ní sọ gbogbo ẹ̀ tán. Ìdí nìyẹn lẹ́ẹ̀ máa fi mọ̀ pé ó ní master plan. Kì í ṣèní ló ti prepare fún nǹkan tó fẹ́ ṣe. Làwọn Yorùbá ṣe máa ń pa lówe pé ẹni tó bá mọ̀nà ní kéèyàn tẹ̀lé. À ń tì torí ẹ̀yà pé lágbájá jẹ́yà mi, torí ẹ̀ ló mo ṣe fẹ́ tẹ̀lé. Kì í ṣe torí pé èèyàn kan give wrong analysis táwọn èèyàn rò pé bí yóò mọ nǹkan tó ń sọ, kò mọ nǹkan tí ń sọ. Mò ń bọ̀ wá sórí ìyẹn nínú ètò míì tí mo gbé bọ̀. Mo dẹ̀ fẹ́ sọ ètò ipa tí ẹ̀yà kọ̀ọ̀kan ti kó nínú ìdàgbàsókè òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà. Ètò náà ni ká tó dípa máa ṣe election yìí, máa ṣe méjèèjì, máa mú wá. Ìyẹn odidi ètò ni, kì í ṣètò ìṣẹ́jú 10 tí mò ń ṣe yìí, torí pé mi ìráàyè, òun ló affect mi. Mò ń gbé ètò yẹn bọ̀ tó jẹ́ pé ó lókì mi gan, ẹ máa gbọ́, inú yín dẹ̀ máa dùn. Ibẹ̀ lẹ máa ti mọ̀ bóyá ká dìbò fáṣíwájú àbí ká má dìbò fún ẹ mọ̀, àti ìdí tó fi yẹ ká dìbò fún, because aṣíwájú tó gbangba sùn lọ́yẹ̀ o, kì í ṣètòrí ìran Yorùbá nìkan o, ṣùgbọ́n láti set bó ṣe yẹ kí ètò òṣèlú ó rí lórílẹ̀‐èdè kọ̀ọ̀kan. Aṣíwájú lajú, ó dẹ̀ ibi tí Ọlọ́run dẹ̀ ní kó lajú sí, ibi tí ojú rere ti máa wá ní ibẹ̀ ni aṣíwájú ti kẹ́kọ̀ọ́ lóde tó ti lajú. Ẹni tó bá ríran, bó ṣe máa máa ṣètò tí ẹ máa yàtọ̀. Àwa mẹ́ta kan wà tá a jẹ́ ọ̀rẹ́, tá a close gan. Mo fẹ́ fọ̀rọ̀ ìṣàkàwé ni o. Ọ̀rẹ́ ni wá, a dẹ̀ close gidi gan. Ṣùgbọ́n kankan wà tí mo rí lára àwọn ọ̀rẹ́ mi yìí. Ẹnìkan wà tó bá fẹ́ ṣe, tó bá ní program tó fẹ́ ṣe, ó wà organize gan, ó máa ṣètò yẹn bó ṣe yẹ kó lọ. Mo kẹ́kọ̀ọ́ lára ẹ̀. Ó mètò tó yẹ pé kò ní sí lapses tó bá ní nǹkan kan tó fẹ́ ṣe. Ó gbùdùn ní kéèyàn organize nǹkan, but òun náà ní lapses ibi tó kù sí. Èèyàn ò lè pé tán ní life. Ibi tó ń kù sí yẹn lèmi correct ibi tẹ́mi bá fẹ́ ṣe nǹkan. Ṣètìlá yí báyìí ṣe rí. Ẹnì kẹta wa ò tiẹ̀ mọ bá ṣe organize nǹkan. Òun ò mọ nǹkan organize, yóò kàn mọ́ ṣe lọ, òun ò tiẹ̀ ready. Bí ètò ayé ṣe rí nìyẹn, bọ́lá ṣe dá ètò ayé nìyẹn. Torí ẹ̀ tí àwọn ìlú kan bá fẹ́ choose leader, wọn àkàkí ń dédé choose leader. Wọn òyìnbó ń dédé mú yàn pé nítorí pé ó jẹ́ ọmọ side ọ̀dọ̀ mi, ìwọ ni kò wá ṣe. Tẹ́ bá wọn nǹkan tó ṣẹlẹ̀ sí Nàìjíríà láìpẹ́ yìí, gbogbo currency swap, everything, ewé epo wọn, nǹkan kan, tẹ́ bá wò gbogbo ẹ̀ kan máa rẹ́rìn ni. Ẹni tó fẹ́ ṣèlú kì í rìnrìn àjò bẹ́yẹn. Ẹni tó fẹ́ ṣèlú kò ní lo òṣèlú, ìlú ló máa ṣe. Ara àwọn mistake tí bàbá Atiláwí kọ́ tó ṣe nìyẹn tó fi fọ́ gbogbo ẹ̀. Ó ṣiṣẹ́ o, abájẹ́ ń parọ́ tàn yẹn. Bàbá Buhari ṣe iṣẹ́. Ká máa sọ pé láti 1999 pé gọ́ọ̀mẹ̀ntì ṣe iṣẹ́ tẹ̀ náà, bàbá yìí ni bàbá yìí. Èmi ò ní parọ́ fún yín, bàbá Buhari ṣe iṣẹ́, I swear to God Almighty. But wọn ò wá ṣèlú, wọn wá fòṣèlú sí. Ẹni tí bá ń ṣèlú yìí lóṣèlú. Mistake tán ṣe nìyẹn. Bàbá fọ́ǹbù nínú àwọn òṣèlú tán lọ ti bọ́ ìṣèlú wọn tó affect wọn nìyẹn. Gbogbo ẹ̀ á máa padà gbọ́ tó bá yá. Pàtàkì ibẹ̀ jùlọ, ẹ ṣọ́ra fáwọn fake news tó ń bọ̀. Ó máa wá àtàlẹ́ ìlọ ni ẹ lọ máa prepare fún títí di jọ́bù. Fake news ń bọ̀ online tó pọ̀ rẹpẹtẹ. Fake news pọ̀ gan tí ń bọ̀. Wọ́n ó gbé oríṣiríṣi data jáde tí ó correct. Ẹ fi ti gbọ́, ẹ má ṣe bẹ́ẹ̀ ní pẹ́ rí. Ẹ dẹ̀ má ti torí ẹ̀ fight, ẹ má ti torí ẹ̀ bá yàn jà, ẹ má wòran. Then ẹ̀yin ọmọ ẹgbẹ́, ẹ monitor àwọn èèyàn káàkiri gbogbo orígun orígun. Ẹ monitor àwọn, ẹ monitor àdúgbò yín. Ẹ mọ̀ pé APC láti ilẹ̀ látàyè AD, grassroots politics lam àwa la gùdù jù ń bẹ̀. Àwọn ò mọ̀ ṣe tó wa. Kò tí ì sẹ́ni tó lè ṣe grassroots politics tó APC. Mi tí ì rí. Progressive ló ní kéèyàn wọlé sílé, kéèyàn ó rìn underground, àwa la ní. Ká canvas èèyàn, àwa la ní. So a máa canvas, iṣẹ́ ti bẹ̀rẹ̀ látàlẹ́ yìí lọ.
Títí di ìjọba kò sórun. A fẹ́ fi yé wọn pa ìṣẹ́gbẹ́ wọn ní òṣèlú, yóò dẹ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀. So bó ṣe yẹ kó rí nìyẹn. Ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má fa wàhálà níbi kankan o. Ẹ dẹ̀ má ṣe jàgídíjàgan, ẹ má jẹ́ wọ́n borúkọ burúkú lọ́wọ́ yín. PVC yín òun ní kẹ́ dìmú. Ìbò, ìbò ni ẹ fi nà wọ́n. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ìbò, ìbò àwa la ní. Wọ́n plan àti gbèkó, ẹ̀rín dẹ̀ ń pa mí. Ìbò, a ní ìdìbò yín. Ẹ ṣé, àdúpẹ́.